Hello, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi káàkiri àgbáláyé ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni o, èmi náà ni mo tún dé pẹ̀lú ìròyìn ayọ̀ gẹ́ngẹ́gẹ́ dìdì, ìròyìn ayọ̀ gẹ́ngẹ́gẹ́ dìdì. Ẹ̀yin èèyàn, eléyìí tí mo gbé wá yìí ní agbára, ó lẹ́tìkẹ́. Ah, ó ga o! Gbogbo ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire, àní tẹ́ o. Gbogbo ọmọ Yorùbá ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí, ẹ ní múlétìkà, ẹ ní tẹ́ o. Gbogbo ọmọ Yorùbá, ẹ ní kábùkù, ẹ ní ṣẹ̀sín, ẹ ní ṣe ẹlẹ́yà. Aburú kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ kí n tó máa tẹ̀síwájú, Ìjìnlẹ̀ ó ní nínú fídíò tí mo ṣe, mo gbọ́ fídíò tó ṣe, ó lé mi síwín. Ṣó ṣẹ̀ṣẹ̀ gbọ́ ní pé ìyá ẹ síwín? Ìjìnlẹ̀ Maggot, ṣé o ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní pé ìyá tó bí ẹ, ìyá ẹ àti ìyàwó tó gbé sílé, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n síwín? Ó ti sick, ọ̀rẹ́ ni sọ fún ẹ. Èmi ni wọ́n sọ fún pé orí topic mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú yín. Wo, màá sì kọ́ sórí program pé ìwà tó ní tìrì wọ́n ka yín mọ́bi tẹ́ ti ń dóra yín. Èmi Lady K máa fi ṣe topic. Ẹ bá mi jù fún Jìnlẹ̀, Ìjìnlẹ̀ Maggot. Èmi Lady K, mo sì ń bọ̀ wá ṣe special special one fún pọ̀rí máa pọ̀pọ̀ yálà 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 yà bàbá ńlá kú ẹ̀ olófo aláyébàjẹ́. Èmi ni wọ́n fẹ́ sọ̀rọ̀ sí. Ìjọ kìíní àná ẹ, junior junior in cell tó wà ní cell, ṣó mọ̀ pé junior mi ní ẹ? Èmi ni sínú ẹ níbi kéèyàn lọ ṣẹ̀wọ̀n, sínú ẹ ni mo jẹ́. Ìjọ kìíní àná tó lórí burúkú aláyébàjẹ́ Ìjìnlẹ̀ Maggot tó wà látìmọ́lé, èmi pẹ̀lẹ́ ni tó fún wọn ní connection bàbá Akíntóyè kọ́ lè bẹ́ẹ̀ pé bàbá Akíntóyè ó fẹ́ gbọ́rọ̀ ní ayé ẹ máa bàjẹ́, kò ní dáa fún ẹ. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi cut bíbá ìlọ fún Ìjìnlẹ̀. Ìjìnlẹ̀, èmi Lady K ní kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ, ò ní jèrè. Òfò lómi ẹ̀fọ́ ń ṣe, òfò ni wàá ṣe. Àdàbí tí mi ò bá jà fún ẹ gbà tó lórí burúkú ẹ wà nínú cell, ó jáde tán nínú cell, ó wá ba iṣẹ́ tí a lot of people tí ẹ̀mí sọnù sí. Olórí burúkú ẹ wá bàjẹ́ nítorí ipò, nítorí ipò tó ń wá, nítorí olè owó. Ìwọ wá ń sọ wípé ẹ tó bá pa $1, wo èébú tẹ̀ ń bú látijọ́ ẹ̀, mo fi là lùyọ ní olórí burúkú ẹ. Ṣèbí ṣe ló ń sá kiri ní Tọ́kì tó wà, ilé ògbà ọ̀nà ògbà níṣe wí àgbà ṣe bóun lọ́gọ́ ẹ. Ìwọ alábọ̀ọ́dún ọkùnrin, èmi ni wọ́n fẹ́ sọ̀rọ̀ sí, ló fẹ́ ṣépè fún. Tó bá ṣe ẹyọ kan, máa fún ẹ ní mẹ́wàá mẹ́wàá, tèmi á ṣẹ mọ́ ẹ lára. Àbó lórí burúkú ní ẹni Ìjìnlẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ máa wò pé kí ló mú Lady K tó ṣe pé báyìí, ó ta sí mi ni ó ṣe ṣó fún mi. Òótọ́ lèmi Lady K, ó mọ̀ pé a sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ ní Lady K. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ bá ọlọ́rọ̀ fẹ́ ṣe? Òótọ́ ni mo ṣe program, mo dẹ̀ kọ́ sí i. Mo ní last last, Dúpẹ́ tẹ́ lọ́wọ́ Ìjìnlẹ̀, ó dẹ̀ máa tẹ́ lọ́wọ́ ẹjọ́, máa ṣẹ̀sín, ẹjọ́ máa fira yín ṣẹlẹ́yà. Ó wá ní wọ́n ní ìyá ẹ̀ ń ya wèrè. Wọ́n ti gbàgbé ni wípé àkọ́bí ilé yín gan wèrè ni. Ó ti gbàgbé ni pákọ́bí ọmọ tó jáde lórí okú ẹ wèrè ni. Ó ti gbàgbé ni wípé àkọ́bí tí ìyá ẹ fi òbu ẹ̀ bí ó ya wèrè ni wọ́n sọ lóko pa. Èmi ni wọ́n fẹ́ sọ̀rọ̀ sí, kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ ni mo sọ yẹn, Ìjìnlẹ̀ Maggot. Àfi tó bá jáde ní obìnrin ló kù. Èmi gan pàápàá, mo dúró, mo lo ìpè obìnrin tí wọ́n fi da ẹ̀jẹ̀ lé ẹ lórí tó fi jáde látara obìnrin. Mo fi ṣépè fún ẹ pé o máa ṣẹ̀sín, o máa ṣẹlẹ́yà. Ìwà tó ní tìrì mi ni wọ́n fẹ́ ṣépè fún ti ṣe é. Wọ́n wá sọ pé ẹ mo ṣẹ̀ṣẹ̀ wá rí pé ó ya wèrè ni ó tì iná today. Ṣẹ́ni níyì àkọ́bí yẹn ti sin wọn ni? Ṣẹ́ni lákọ́bí ọmọ ẹ ti rìn wọgbó lọ ni? Kò ní sàn fún ẹ. Èmi ló fẹ́ bú ebú tẹ bú mi jọ́ kínní àná. Ó rí bí mo ṣe lọ́mọ yín lọ́wọ́. Mo lọ́mọ lórí burúkú aláyé bàjẹ́, gbogbo yín di cancos. Mo lọ́mọ yín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ tó kan tẹ́lẹ̀ jẹ́ mẹ́wàá. Ẹ̀yin olè olórí burúkú, ọ̀dàlẹ̀ nìyàn, ọ̀dàlẹ̀ máa bá lẹ̀kùn ni. Àdàbí tí mi ò bá jà fún ẹgbà tó wà láhàámọ́. Olórí burúkú, èmi lọ jìyà oṣù 4, oṣù 4 láti mọ́lé. Olófo títí ẹ òde ò wá ń ba iṣẹ́ náà jẹ́. Ó wá ní wọ́n má sì fi ẹ́ ṣe topic dáadáa. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ bá send ẹ̀ sí Ìjìnlẹ̀, Ìjìnlẹ̀ Maggot. Èmi Lady K Ìfẹ́ Olúwa, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni wọ́n máa fi ẹ́ pa pounds.
Euro, máa fi ẹ́ pa dọ́là, mi ní fi ẹ́ pa náírà. Wàláì, máa fi ẹ́ pa pounds, máa fi ẹ́ pa euro, máa fi ẹ́ pa dọ́là, mi ní fi ẹ́ pa náírà. Níwo lórí burúkú aláyé bàjẹ́, ẹni ègbé, ẹni ìparun mi ló fẹ́ sọ̀rọ̀ sí. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún àwọn tó bí ẹ, kò ní dáa fún gbogbo ohun tó fàárọ̀ ṣe láti àárọ̀ títí dọjọ́ alẹ́, kò ní dáa fún gbogbo wọn. Ó yá, olóláṣẹ lẹ́nu, olórí burúkú, àṣẹ tó ní lẹ́nu tó lè fi bóyìnbó sọ̀rọ̀ kan má tiẹ̀ mọ́lé, ìbàjẹ́ wọn mọ̀ ní kó ti pa ẹ́ dànù. Olórí burúkú aláyé bàjẹ́, ó wà láhàámọ́. Èmi ń pariwo fitafita, ẹ fìjìnlẹ̀ sílẹ̀ láì mọ̀ pé ló ṣì ní ẹ ṣe ló yẹ ká sọ wípé kò kú sàn kó má dé. Èmi yẹn nìwọ wá fẹ́ sọ̀rọ̀ sí. Ìwọ lọ ní fídíò yìí, má jẹ́ fàfikún. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ́ ń wò mí, ẹ má bínú pé ìpọ̀ o, ẹ má bínú o. Ẹ mọ̀ pé mi asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ ni mí. Tí yálà ìyá bàbá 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 ìjìnlẹ̀ ní ọ̀nà ìgbà tó bá gbọ́, kò sí ohun tó fẹ́ fi mí ṣe. Ẹ gbọ́ mi, kò sí ohun tó fẹ́ fi mí ṣe. Ẹ àsọgbé ni gbogbo ohun tí n bá sọ lórí ọ̀rọ̀ Onítìrí, àsọgbé ni, nítorí èmi jìyà fún ìran Yorùbá. Kí ni Dúpẹ́ ṣe? Kí ni ìwọ náà ṣe? Olóṣì, olè. Ìjìnlẹ̀ ìjìnlẹ̀ gbé wíìgì olè. Gbogbo lórí ilé wọn ló ti ya wèrè tán. Ìjìnlẹ̀ olè. Ẹ bá ń ṣí ẹ, ẹ wá gbọ́ ohun tó fa èpè tí Lady K iṣẹ́. Ẹ mọ̀ pé gbogbo nǹkan bẹ́ẹ̀ máa ń dùn mí nínú. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ ohun tó sọ fún mi. Lórí burúkú, òpònú ọkùnrin, wọ́n ti gba Sátidé lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé Sunday lé lọ́wọ́. Onítìrì, ó ti fọmú òdì lù ú lẹ́nu. Ó lọ òṣì, ó ti dóbò tí ó yẹ kó dó, ayé ẹ̀ ti bàjẹ́. Apárí ọmọ Yakuba, èmi ni wọ́n fẹ́ sọ̀rọ̀ sí, kò ní dáa fún ẹ. Ìjìnlẹ̀ wo gbogbo ohun ẹ pátápátá, wọn yà wèrè. Gbogbo ọmọ tó bá ti ń jáde nínú oko ẹ báyìí, wèrè lọ́mọ máa yà one by one. Ìwọ fúnra rẹ, ó máa rìn lọ gbẹ̀yìn ni. Ìtìjú ó máa bá ẹ alọ́ rámirámi lọ́mọ ejò rìn lọ, ẹnì kankan kì í ràbọ̀ ẹ. Ìjìnlẹ̀ ò ní dé. Ẹ wá gbọ́ ohun tó fọ̀rọ̀. Mi dédé ṣépè fún un.
Tí wọ́n ṣe program tó ní pé at last Onítìrí tẹ́ lọ́wọ́.
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ìjìnlẹ̀.
Ó bó ṣe máa tẹ́ nìyẹn. Ṣé kò tẹ́ lọ́wọ́? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣebí ti Queen Bee náà ló ti ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ yẹn. Ó máa tẹ́ lọ́wọ́ ẹ, kó fuck off, kó kórí burúkú lọ. Òpònú ọ̀dẹ̀, amukun mẹ́kan dìdìrín ọ̀dẹ̀ ń sìn.
Tí òun fi orúkọ mi tí ó fi ń pa láṣẹ Elédùmarè.
Lọ́sì. Ó fọmọ́lẹ̀ sí Nàìjíríà. Wèrè lọ jókòó tán lọ́mọ kan ní kí ló ti ń pè ní Turkey. Síbẹ̀síbẹ̀ ayé òun yes, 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 yes. Kò níṣẹ́, kò lábọ̀, alábọ̀ọ́dún ọkùnrin olè. Tíyàwó ẹ̀ bá ti lọ dòdòkúdò, owó dòkúdò tíyàwó ẹ̀ bá lọ dó, òun ló fi wá ń bọ́ wèrè mọ́lé. Òun láyé ẹ̀ ṣe bàjẹ́. Ó yá.
Bá fi bó jẹ́ ₦1 lórí program tó ṣe yẹn, wàláì, tó bá fi kún $1 million tó ní, ò ní jèrè.
Wọ́n bí owó tí mo gbà lórí fídíò yẹn, èló mo gbà ná? È fídíò tí mo ṣe fún ẹ yẹn, wàláì tàláì, kúránì rè. Àwọn opó ni mo fún lówó. Mo bá tiẹ̀ jẹ́, mo fi táyà wọkọ̀ ṣe. Wàláì, ó mọ iye opó tó ń jẹ owó YouTube mi. Wò Bíbélì ní àwọn opó. Mo bá yé ìjìnlẹ̀ jẹ́. Ẹ bá ṣí ẹ̀ fún, ẹ bá jù fún, ẹ̀rín máa ń dùn yàn. Ìjìnlẹ̀ maggot, ah, ìjìnlẹ̀, ìjìnlẹ̀, mo bá yé tiẹ̀ jẹ́, mo fi táyà àwọn opó ṣe. Lágbára lọ, gbogbo ẹ̀yin tẹ́ wò mí, ẹ ní dòkú. Ẹ̀yin bàbá mi tẹ́ wò mí, ẹ̀yin bàbá mi tẹ́ dúró tán lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ ní dòkú. Ẹ̀yin ìyá mi tẹ́ dúró tán lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ ní dopò òjijì. Owó YouTube tí Lady K ń gbà, opó ni mò ń pín fún. Kí n tún já yín sí lẹ́yìn ẹ. Ọjọ́ tó ń bá máa ṣe 1 year anniversary tí mo ti ń fún àwọn polówó, BBC àgbè. Bàbá tí wàá gba Yorùbá Nation, Yorùbá Nation News máa gbé. Lady K lè ju gbogbo yẹn lọ. Gbogbo àwọn owó tẹ̀ ń wò yìí, mi ní nǹkan kan, but ó pè mí kí.
Kí n jẹ àwọn owó Lady K, send account number, kó bá mi fi 20,000, 50,000, 100,000 sí. Even àwọn yẹn gan, mi ò ń dá jẹ. I give it out. Ṣé yẹn lọ lórí burúkú tí ẹ fẹ́ ṣépè sínú owó fèmí? Wàláì, kò lè mú mi. Èpè lánìí kì í má gbọ̀n rí, kì í má gbọ̀n rí. Èpè lánìí kì í má gbọ̀n rí. Ẹ bá ṣí ẹ̀ fún jílẹ̀, kì í má gbọ̀n rí. Wo Bíbélì rè, owó YouTube mi, àwọn opó. Ṣé mo pé orí YouTube ni mo ti fẹ́ pawọ́? Olórí burúkú ẹ̀kẹ̀dẹ̀ rè, ò já viewers. Ẹjọ́ bá ń ṣe iṣẹ́, bá ń ṣí eléyìí kí tẹ̀ tó fẹ́ lè náà gba tọrọ kọ́bọ̀ díẹ̀. Àwọn opó, bí YouTube bá ṣe sanwó, mo ṣe ń increase owó wọn. Mi ò mọ̀ wọ́n rí, àwọn opó tí mo fún. Kódà ẹ̀yin ọmọ Yorùbá tàtà, kí n já yín sí lẹ́nìí níwájú ọbọ onímájẹ̀mú Bíbélì ni. Ó ní iye tí mo fún yàwó àdògán lóṣooṣù, ó ní iye tí mo fún yàwó àfà lóṣooṣù. Mo add àwọn méjèèjì mọ́ àwọn opó tí èmi Lady K Ìfẹ́ Olúwa ń fún ní owó tí mò ń gbà lórí YouTube. Ṣe rí pé mo need assistant ẹ̀yin ìyá àti bàbá gan, kẹ́ máa bá mi share kí n lè continue láti máa rówó fún àwọn opó yẹn. Ìjìnlẹ̀ maggot, ṣó ti ríbi tó wó gbà lọ? Wó àwọn opó gba owó yẹn, wọ́n ṣàdúrà, inú wọn dùn, wọ́n fi ra oúnjẹ sílé, ayọ̀ wọn kún. Tí ò bá ṣe olórí burúkú ẹ tó ṣe ṣóò fún mi ni, mi ní sọ síta. Ìjọ tí n bá fẹ́ ṣe 1 year anniversary tí mo ti ń gbowó YouTube, tí mo ti ń fún àwọn opó, ìjọ yẹn ni ìbá tó sọ síta. Ṣùgbọ́n torí ṣóò tó ṣe fún mi, tó wá ṣe pè sí olófo, ṣáwọn tó fẹ́ jọ lórí rẹ̀, àwọn olórí ṣáláńgá, òun mo ṣe sọ síta kó lè mọ̀ pé owó ẹ yẹn, owó fàájì ni. Owó yẹn mo fi ń tún ayé àwọn èèyàn ṣe ni. Ṣó ti gbọ́ báyìí? Olófo tí bínú ológo, mo fi owó yẹn tún ayé àwọn èèyàn ṣe ní ìjìnlẹ̀. Mo fi ṣe kíni? Mo fi ń dun àwọn èèyàn nínú. Owó tí mo ń gbà YouTube, àwọn pọ́kọ́dà, àwọn pọ́ yẹn gbọ́n máa ṣàdúrà pọ̀ lọ́jọ́ ibi tó wọ̀ tí wọ́n má jẹ́ ó gbẹ o. Ó túmọ̀ sí pé ayé ẹ tó ń bàjẹ́ kó má dá o. Sódà àtijọ́ tí bá tún fẹ́ fi ẹ́ cash cruise, kí n lè tún fi ẹ́ cash cruise. Wèrè, ó yá, gbóhùn sókè.
Láṣẹ Èdùmàrè. Lady K, ìwọ ló ṣe program yẹn.
Èmi ni.
Mo rí.
Mi deny.
Mo lè tún sọ ọmọ pé ó ti ṣe, ó ti ṣe tipẹ́, ó ti ṣe tipẹ́.
Kò ní dáa fún ẹ. Ìgbà tí wọ́n ń gbó ní tìrì wa tó wá ń bú mi lọ́dọ̀ ẹ̀, olùsí ò ṣe ṣò fún mi pé èmi fi àwọn tó arrest ṣẹ̀wọ̀n, èmi ò fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ìjìnlẹ̀, kí ló ń dùn ẹ̀ báyìí? Kí ló dé tẹ̀ lára àwọn tẹ́ lè gbà nǹkan sí báyìí? Ah, mi mọ̀ pé bẹ́ẹ̀ ni Lady K strong tó o. Ẹ ṣe fún mi, màá fi ṣoṣù, màá fi pa. Ẹ ń bú mi lọ́tún lọ́sì, mo dé rẹ́rìn, mo fi ṣoṣùn, mo fi para, màá tún bọ̀ ta, màá tún ṣẹ̀fẹ̀. Olórí burúkú, mo wá dúró bọ́ǹbù ẹyọ kan sí wèrè. Topic ẹyọ kan, ó wá fẹ́ kú. Ìjìnlẹ̀, ayé ẹ ti ta. Ẹ bá jó fún un, mo bẹ̀ yín ni. Ẹ jẹ́ kó mọ̀ pé nǹkan tó ba òun nínú jẹ́, tó gbomi jẹ́ kíkorò lójú ẹ̀, àdúrà làwọn opó fi ṣe. Èmi Lady K wọ́n fi rẹ́rìn-ín. Ẹ̀rín iná ni ó lè ṣe. Dúpẹ́ jókòó sórí platform ẹ̀. A máa ní mi ò ní dáríjì anybody. Àti yí obìnrin tó ṣẹ̀ jẹ́ pé òun náà ti lọ ṣẹ̀wọ̀n rí, òun náà ti lọ síbẹ̀ rí, ó wá fáwọn èèyàn kan ṣe yẹ̀yẹ́ lẹ́nu ẹ̀. Ìbínú Ọlọ́run, ìjàkadì ni ìbínú Ọlọ́run, orí rẹ̀ ní fáwa. Onígbà tó bá bínú sí yín, táyé ẹ bá bàjẹ́ Dúpẹ́, táyé ẹ bàjẹ́ Ìjìnlẹ̀, torí burúkú bá ẹ Ìjìnlẹ̀, ìdùnnú ní fún Lady K. Àwa bẹ̀rẹ̀ pé ẹ jọ, kí ni mo fi ṣe? Mo fi sọ́ra, mo fi travel, ẹni mi ò lè bọ́ ń bẹ̀. Ọlọ́run gbògo fọ́lẹ́ mi. Ẹ́ mo lọ Nàìjíríà, mo lọ kọ́ ọmọ ni mo kẹsẹ̀ sínú páńpẹ́. Àwọn ọmọ mo lọ kí àtàwọn òbí mi, mo kẹsẹ̀ bọ páńpẹ́. Ńgbà páńpẹ́ máa yọ, mo ya kọ́ gbogbo ọmọ mi alẹ́lẹ́, nǹkan tí mi ò plan fún. So ṣe yí pépé yóò ràn mí, torí pé kí ni? Mo dúró lórí òtítọ́, mo gbé òtítọ́ dání, mo dẹ̀ ń ṣe ohun tó tọ́, ohun tó yẹ. Mo dẹ̀ jẹ́ oníwà tútù bí àdàbà. Mo jẹ́ ẹni tó gba ìfẹ́ láàyè. Ṣùgbọ́n ẹ̀yin joyè eléṣù, ẹni bí ènìyàn, òun lẹ̀ ṣe lè ráàánú gbà. Ó rí bó ṣe ní connection tó ní Onítìrí, ó yẹ kó ti gbé ẹ wọ Amẹ́ríkà, ọkọ gbé ẹ wọ UK. Ṣe bó láwọn ìyá ní UK, ó láwọn ìyá ní France, ọkọ tiẹ̀ ti bẹ́ẹ̀ ṣe common paper tó lè fi nùdí ní kí ló ti pè tó wà Italy, àbí kí ló ti ń pè bí tó wà, Turkey, ó rí ṣe fún ẹ. Ó mọ wípé Ọlọ́run ṣe ọba ìkà. Àdàbí àdàbí ni tí n bá mú nǹkan mímọ orúkọ Ọlọ́run, àdàbí tí mi bá ṣiṣẹ́ Yorùbá Nation tinútinú, àdàbí tí mi ò bá jí làárọ̀, lọ́sàn-án, lálẹ́ ní èmi kan, Ọlọ́run tó ṣẹ̀dá mi kan, kí n máa sọ wípé, "Olúwa, Yorùbá Nation ni mo fẹ́, Yorùbá Nation ni mo fẹ́" ló kù. Ìjìnlẹ̀ Maggot, àdàbí tí mi ò bá jọ̀wọ́ ẹ̀mí mi nínú yàrá ìkọ̀kọ̀ tí DSS fi mí sí, tí ò sí ìyá, tí ò sí bàbá, tí ò sẹ́bí, tí ò sára, tó jẹ́ pé èmi àti Ọlọ́run nìkan ló kù, tí mo wòkè, tí mo wọlẹ̀, tí mo ní, "Olúwa, mo yọ̀ǹda ẹ̀mí mi fún gbogbo ìran Yorùbá, jẹ́ kí ẹ̀mí mi bọ́, kí wọ́n sì gba Yorùbá Nation." Àdàbí tí yóò bá jáde lẹ́nu mi nìkan ló ní ṣe orí burúkú, ló ní tẹ́ lọ́wọ́ onítìrí, ló ní ṣe ẹlẹ́yà. Wọ́ Ìjìnlẹ̀, èmi àti ẹ àmú nǹkan lẹ̀ ṣe bó lóun èpèṣẹ́ ó ló láṣẹ lẹ́nu, àṣẹ tó lè fi tún ayé ara ẹ̀ ṣe, àṣẹ tó fi joyè alábọ̀ọ́dọ́, alábọ̀ọ́dọ́ ọkọ wọn ní Italy ẹ ní Turkey, àṣẹ tó fi joyè alábọ̀ọ́dọ́ ọkọ wọn ní Turkey, olè onígbèsè aláyébàjẹ́ wá má wà fún mi. Ìjìnlẹ̀, màá go deep nínú ayé ìyálà ìyá bàbá ńlá kú ẹ, wàá mọ̀ pé no be small thing. Èmi ni wọ́n fẹ́ ṣépè fún. Èmi ò ṣe Yorùbá Nation torí post. Mo bọ́ Ọlọ́run mi sọ ní kọ̀kọ̀, mo bá sọ ní gbàgbà, mo lólúwa, gba ẹ̀mí mi kí wọ́n gba Yorùbá Nation. Mi ò dún president, mi ò dúnpọ̀, mi ò ní mo fẹ́ jẹ olórí media. Ṣùgbọ́n lórí media ló fẹ́ jẹ CNN. Ìjìnlẹ̀ fẹ́ jẹ CNN, ó fẹ́ jẹ BBC, ó fẹ́ jẹ olórí sọ̀rọ̀sọ̀rọ̀. Èmi ò dún, mi ò dún, mi ò bọ́ lọ́rùn mi sọ wípé nítorí ipò mo yọ̀ǹda ẹ̀mí mi fún ẹ. Mo ní, "Olúwa, mo jọ̀wọ́ ẹ̀mí mi, pa mí kí wọ́n dẹ̀ gba Yorùbá Nation, kí n kúkú akọni fún wọn mi." Olórí burúkú tiẹ̀ sórí onímájẹ̀mú, ọba tó ní àṣẹ ìdìdí tí ò pa mí, tí ò jẹ́ n kú sínú àhámọ́ DSS. Wọ́ kẹ́pọ̀ bí yanrìn etí òkun ẹ̀ ní mi pa. Ìwọ lọ́tún wọn wá this time around. Ẹ ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ogun yàbí. Ẹ mọ̀ pé mo wà ń lé lákọ, mo wà ń lé fún yín lákọ ní bìbà, lákọ bìbà ni mo wà ń lé fún yín. Ẹ ti pọ̀ tó, ara ti tù yín àbí? Ẹ máa kú this time around. Máa sọ fún ọba tó dá ayé àti ọ̀run pé ohun tó mú ẹ tí ò gba ẹ̀mí mi nínú àhámọ́ DSS, ó yá, bá mi yọ fix ẹ̀mí Ìjìnlẹ̀. Wàláì, ó máa yọ tí n bá bá sọ, ó máa yọ. Màá ní kí Ọlọ́run já okùn ẹ̀mí ẹ fún mi ṣá. Ìwọ ló fẹ́ wọ́n wá this time around. Ó olórí burúkú gbọ́ pé mo wà Canada, ó fẹ́ kú. Ṣé o bówó YouTube mo fi lọ sí Canada ni? Wàláì tàláì súnmọ́ bíláì wàzíláwà, Ìjìnlẹ̀, mi ò fowó YouTube lọ Canada. Mi ò fowó YouTube kó gbogbo ẹbí mi lọ Canada. Ẹbí ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé wá ní ohun tó ń ṣẹlẹ̀. Ok, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ìjìnlẹ̀, wo Bíbélì mo gbé dání. Mi ò fi owó YouTube wá sí Canada. Tó bá jẹ́ nítorí gbọ́ pé mo ti wà Canada ló ṣe fẹ́ kú, tó tún wá gbọ́ pé tọmọtọmọ ni mo wà lẹ́, mi ò fowó YouTube wo Facebook, mi ò gbowó bẹ̀rẹ̀. YouTube tí bá ti gbà díẹ̀, ọmọ block ẹ̀, màá tún ṣì. Mi ò mọyé YouTube tí mo ṣí ṣe bẹ́ẹ̀ yìí náà ní àjàlá. Ṣé wá rí this time around, èyí tí ó wá ká ẹ lára yẹ, wàláì, àwọn opó ló ń jẹ owó ẹ̀. YouTube tí mò ń lò nísìn tó ní monetization lórí, owó àwọn opó ni. Tó bá ti wá bẹ́ lọ́n kó kú lójijì, kíyàwó ẹ náà di opó, ká lè máa fìdí ìyàwó ẹ ni wàá dìde ogun sí mi. Tí bá gbọ́ pé o kú, màá á di ìyàwó ẹ mọ́ àwọn opó tí mò ń fún lówó oúnjẹ. Ìjìnlẹ̀, ẹ bá mi share fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. This is special news nípa Ìjìnlẹ̀, special message fún Ìjìnlẹ̀ Maggot. Tí ó bá ti bẹ́ lọ́n wípé kí òun kú, kí n lè hádìyàwó ẹ̀ mọ́ àwọn opó tí mò ń fi owó YouTube ṣàánú fún, ní kó dìde ogun sí mi, ní kí wọ́n ránṣẹ́ sí mi, kó má kọ́, kó torí bomi gbóná yẹn, kó sọ rẹ̀ dánmọ́ gbogbo. Ẹ já máa gbádùn ẹ lọ.
Èdùmàrè ọba òkè jèrè lẹ́yìn ọkọ̀ ò ní fi jèrè.
Ṣé ń gbọ́?
Mo fẹnu àṣẹ sọ lẹ́ni.
Ṣé ń gbọ́ o?
Bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn irọ́ tó ń ṣe ká mo ṣe gbà pé òsínwó ni ẹ́ tó wèrè gidi ni ẹ́.
Ìjìnlẹ̀ ni o.
Gbogbo àwọn eléyìí tó ti ń ṣe sẹ́yìn yẹn àti eléyìí tó ṣe wàláì tó fi orúkọ mi tó forúkọ.
Ìjìnlẹ̀. Ìjìnlẹ̀. Ìjìnlẹ̀, wèrè mi gbọ́ ọmọ ọ̀dọ̀. Ṣé wàá rọmọ ọ̀dọ̀ tó gbà àkọ́bí ìyá ẹ àtàkọ́bí ẹ tó fi okó ẹ bí? Àwọn ọmọ ọ̀dọ̀ tí wèrè mi gbà nìyẹn. Wèrè mi mi bẹ́ẹ̀ jiyọ̀. Yé, ẹ̀yin ti pọ̀ ju Lady K. Ìjìnlẹ̀, mi ò bẹ́ẹ̀ jiyàn, wèrè mi gba ọmọ ọ̀dọ̀, ṣùgbọ́n àkọ́bí ìyá ẹ̀ òun ni senior ọmọ ọ̀dọ̀ mi. Àkọ́bí títí ẹ̀ òun ni olórí kùkù mi tó jẹ́ ọmọ ọ̀dọ̀. Ibẹ̀ jiyàn, wèrè gbáà ni mí. Èmi gan mọ̀ lásán kọ ìwọ jẹ̀yà lọ́wọ́ òyìnbó náà, ṣe bóyìnbó ló arrest ẹ̀ ẹ́? DSS ló gbọ́dọ̀ mọ̀ pé wọ́n lójú àánú. Bọ́n ṣe gbá mi báyìí, ọpọlọ yẹn ṣe báyìí. Bọ́n ṣe gbá mi báyìí, ọpọlọ yẹn ṣe báyìí. Bọ́n ṣe gbá báyìí, ó kàn straight ní kẹ́ ẹ̀. Ó bá mú yes, yes, yes. Wèrè yẹn bá gba rank, ó gba rank nínú Jésù, Jésù ọmọ Màríà. Wèrè mi gba rank níwájú ọba tó dá mi sí, tí ò jẹ́ kí n kú ní àmójúdí ní July 1st. Wèrè mi gbọ́mọ ọ̀dọ̀ gan, wèrè mi gbọ́mọ. Ìjìnlẹ̀ wọ́n ló máa dùn ó lóṣì lọ́yà à ń gbọ́ ẹ̀.
Kò ní tìrí àbí orúkọ any one of us tó fi ṣe, o ò ní jèrè ẹ̀. Òfò ló lómi ẹ̀fọn ṣe, òfò ló máa padà ṣe gbẹ.
Bí ìyẹn náà ṣe padà ṣòfò tí ìyẹn ò jèrè ẹ̀.
Ó dẹ̀ ṣe máa rí nìyẹn o.
Ó rí bẹ́ẹ̀ tì.
Mo dá ètò yìí padà sí ọ̀dọ̀ ìyá.
Fún èmi ò Ìwọ ló rí bẹ́ẹ̀ fún. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣe ti rí nǹkan tó fàjà láàrin mi àti ìjìnlẹ̀? Ọ̀rọ̀ máa ń dùn àwọn pípọ̀ ìgàn o. Ṣé wá rí nísìn kí n fi àsìkò yìí sọ ilé? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ báyìí tí n bá ṣe program, tí bá kọ̀ kọ topic, tẹ́ bá débẹ̀, tí nǹkan tẹ́ bá bá bẹ̀ bá yàtọ̀, ẹ má fi ṣèbínú. Mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ gbé ìjìnlẹ̀ sáré. Ṣé kí n ṣe bẹ́ẹ̀ fún? Tó bá jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ fún, ẹ bá mi kọ sí comment section. Special message ni mo pass out yìí. Mo fẹ́ gbé ìjìnlẹ̀ sáré. Ìjìnlẹ̀, mo fẹ́ gbé ẹ sáré. Tí n bá máa wá ṣe one year anniversary, tí Ọlọ́run ọba tí ò pa mí, tó dá ẹ̀mí mi sí, tí ò jẹ́ n regret pé mo ṣe Yorùbá Nation, tí má máa ṣe ìdúpẹ́ one year, tí Ọlọ́run tún ṣe kíni, tó tún ṣe mí ní ohun èlò ìmí lára ọ̀tún láti máa bọ́ àwọn opó mi ní tí sọ iye tí mò ń bọ́ fún yín sí, but mo fẹ́ kẹ́ mọ̀ pé kì í ṣe ọkàn, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, kì í ṣe márùn, kì í ṣe lọ́ ti yé yín. Mi ní tí sọ iye wọn fún yín sí. Tí n bá máa ṣe ìdúpẹ́ fọlọ́run, màá invite ẹ as special guest. BBC Nàìjíríà àgbè. Ṣùgbọ́n tọ́lọ́ bá tún wá ní ká ti gba Yorùbá Nation, rédíò ní ilẹ̀ Yorùbá àbámigbé, èmi á máa ṣọpẹ́ ni. Ó rí ti ok. Ẹ̀yin èèyàn, ẹ̀mí yẹn tún sọ kọ́kọ́ fún mi sìn. Ah, Ọlọ́run má tóbi lọ́ba o. Mo lọ sí BBC, mo lọ grant àwọn yẹn wá, wọ́n wá grant interview lọ́dọ̀ mi. Mo lọ sí school àwọn àkàndá, àwọn BBC ya tẹ̀lé mi. Mi ò expect ẹ̀, wọ́n tẹ̀lé mi ni, wọ́n tẹ̀lé mi débẹ̀. Ok, wọ́n ṣe gbọ́ pé mò ń bọ̀ Ìbàdàn báyìí, àwọn ilé ti lọ tẹ́lẹ̀ dèmí Ìbàdàn. Àtijọ́ tí Dúpẹ́ ti ń pariwo Yorùbá Nation, ṣé news gbére, newspaper tún gbé Lady K? Ẹ wá ní kó má bínú. Ìjìnlẹ̀ pẹ̀lẹ́, má bínú, mi mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wá ní kó má bínú, ẹ má lára Lady K kú ni. Sórí ìlú tí mo wà, máa grant interview bẹ́ẹ̀, gbogbo ayé á gbọ́. Ọlọ́run á dẹ̀ gbà fún mi, àfi tọ́lọ́run ò bá kọ́, because mi ní dákẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Máa polongo fún gbogbo ayé. Ìjìnlẹ̀, èmi yìn Jésù lógo, Èmi yìn Jésù lógo, ìpè tó pẹ́ mi, ìpè ayọ̀ ni, ìpè tó pẹ́ mi, ìpè àlàáfíà. Èmi á yìn Jésù lógo. Máa yin Jésù. Ìpè tó pè mí, ìpè tó lágbára ni. Iṣẹ́ tó gbélé mi lọ́wọ́ kọjá ọgbọ́n orí mi gan. I don't know, mi ò mọ bí mo ṣe ń ṣe. Àánú ni mo rí gbà. Mo grant interview àtọdún tí Dúpẹ́ ti sọ pé òun ṣe òmìnira nation. Ó tún rán àwọn èèyàn kó lọ hijack rédíò, ó rán wọn kó lọ occupy, kó lọ reclamation, kó lọ ṣe clarification. Newspaper ò gbé o, orúkọ Onítìrí ò jáde. Lady K wá lọ báyìí láàrin àwọn ọmọ ológo. BBC náà wá ń gbé kámẹ́rà tẹ̀lé mi. Mo wá ń ròyìn, mo wá ń sọ̀rọ̀. Wo news mi, interview mi tún ṣì ń bọ̀ lọ́nà, máa tó jáde. Èmi ni mo pend ẹ̀. Ìpolongo Yorùbá Nation ni mo pend ẹ̀ ni kí n fi fìlú sílẹ̀. Ẹ fẹ́ là, ẹ fẹ́ kú, ẹ̀yin olófo tó ń bínú ológo. Ẹ̀yin ìyá yìí, bàbá mi, ẹ ṣàánú mi o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ send owó sílùú Nàìjíríà, ìbàjẹ́ láti Canada, ìbàjẹ́ láti US, ẹ jẹ́ patronize Lady K. Tẹ́ bá ṣe send $100 báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ máa gba $30 LemFi. Kí n fún yín ní referral code látọ̀dọ̀ mi, ẹ gba $30 lẹ́sẹ̀kẹsẹ̀, kò sí lọ kábọ̀ ńbẹ̀. Àwọn ọ̀dẹ̀ lọ ṣẹ́wó jù. Táwọn kan bá ṣẹ́wó wọn ní 1,001, àwọn máa ṣẹ́ ní 1,150 tí wọ́n máa increase ṣáá ni. Ẹ mọ̀ pé dọ́là ò dúró sójú kan, ń lọ, ń bọ̀ ní ó frustrate, but bí ìbá ṣe òun kò rí tí wọ́n ló sì ṣe kíni ló sì lẹ́tí kẹjù. Ẹ patronize mi kó tún gbọ́ pé Lady K, ìgbà wo ló dé Canada náà tó ti dé aṣẹ́wó tó ti ń ṣẹ́wó? Mi ní kankan, ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run ṣe fún mi, I'm okay with it. Ẹ patronize mi kí rówó jẹun òun, torí mo tún ti wà ń bí mi tí bẹ̀rẹ̀ iṣẹ́ o. Ẹ ṣàánú mi, mi lówó lọ́wọ́ o. Ìjìnlẹ̀ alpha ẹ ṣó apá ṣó gbádùn ṣó yìí, o gbọ́dọ̀ má gbádùn ẹ̀wọ̀n bí ìyá èrè kò ṣe kí ni, kò láwọ̀ ẹ̀, kó fómi lò ó, kò jẹ́sẹ́ jẹ́, kó lọ sùn. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí ìlú Nàìjíríà, tẹ́ bá need apartment tẹ́ máa dé sí, ẹ jọ̀ọ́, ẹ gbá mi láago. Ẹni tó ní apartment yẹn, ìlú Amẹ́ríkà ni wọ́n wà. Very nice place. Ẹ máa feel at home tẹ́ bá ti débẹ̀. Just 30 minutes driving sí International Mohammed Airport. Ìjìnlẹ̀ yẹn náà tún kọ́, ó di méjì. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, yóò ajẹ́bí idán, àgbo ìbílẹ̀ tó tára ṣe, tó mára jí pépé. Iléeṣẹ́ TL Natural Herbal, ọ̀gá ni wọ́n jẹ́ níbi káfíwé àtegbò tún ara ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ kàn sí mi. Ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ kàn sí mi. Ẹ̀yin tó kó yín kò lè dáadáa, ẹ kàn sí mi. Ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ń ṣe yín, ẹ kàn sí mi. Ẹ̀yin tó ọ̀pá ẹ̀yìn ń ro yín, ẹ kàn sí mi. TL nìkan ló lè ṣe kára yín yá. Ilé ìwòsàn tó já prápra, tó ṣáná mà ní, ẹ kàn sí mi. Ẹ kàn sí mi kí fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ojú òní tiwa. Bye for now.